Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour TV, na we be the best information carrier.
Òkè gùn, òkè kókè wọlé gùn.
Bàbá, òkè ẹ̀mí mà ní.
Òkè ẹ̀mí wo nìyẹn? Òkè ẹ̀mí yẹn dà? Òkè ẹ̀mí yẹn dà? Òkè ẹ̀mí tẹ́lòmíì gùn, pàápàá nínú ìjọ mímọ́ tiwa, ìmíràn àgòkè ẹ̀mí á fi dàjọ́ rú. Ìmí àgòkè ẹ̀mí, you see the crowd will come. Ńgbà tí crowd yẹn bá dé, bóun náà bá ṣe ń sọ̀kalẹ̀ ni crowd yẹn tó ń sọ̀kalẹ̀, ń lọ bẹ́ẹ̀. Àkókò tó bá gòkè ẹ̀mí, tí ó gun òkè ẹ̀mí, tí ìjọ ní ìgbèrún, tí àlàáfíà wọnú ìjọ, tí ẹ gbàdúrà tàdúrà gbà, ohun tá à ń pè lókè ẹ̀mí nìyẹn. And gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí, kò sí èyí tó jìnnà sí kíni inú mímọ́.
Celestial Half Hour.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour TV, níbi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa lórílẹ̀‐èdè àgbáláyé. Orúkọ tèmi ni Omidan Adùnọlá Abọ́sẹ̀dé. A ní bàbá wa síbí, òdú ni wọ́n, wọ̀n kì í ṣàìmọ̀ fólóko, akíkaka kọlọ́rọ̀ gbọ́ ni wọ́n, tọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ fẹ́ ṣe.
Celestial Half Hour.
A ti dé wá bá bàbá wa lálejò lọ́jọ́ tòní. Bàbá, ẹ kú lé sà.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, olóòtú.
Ẹ ṣe. Òdú ni wọ́n, wọ̀n kì í ṣàìmọ̀ fólóko wa. Bàbá, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Prophet Akíngbòlógbé Ayọ̀dèjì nínú ìjọ ti Celestial.
Ẹ ṣé bàbá.
Yes.
Ẹ kú lé lẹ́ẹ̀kan sí i. Bàbá, a ní ìbéèrè pàtàkì tí a fẹ́ bi yín lọ́jọ́ tòní.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ah, sir, senior special adviser fún Wike, minister Yes, ẹ ṣé bàbá.
Federal Capital Territory. Àbújá.
Lérè Ọláyínká, oh, ó sọ ọ̀rọ̀ kò bá kù gbé, ọ̀rọ̀ yẹn pọ̀ bàbá, ó sọ sí Rufai.
Ah, mo gbọ́ lórí.
Ó ń pè lẹ́ranko.
Ó pọ̀ láàárọ̀ yìí.
Ó ti pọ̀ jù.
Sànà.
Ọ̀rọ̀ yìí pọ̀ bàbá, ẹ jọ̀ọ́, kí lẹ rí sí i?
Ẹ ṣé olóòtú. You see, ó máa ń dùn mí nígbà mìíràn nígbà táwọn tó bá pe ara wọn ní nǹkan tí wọn ò jẹ́ nǹkan, nípa ìwà àti ìṣe wọn àtọ̀rọ̀ ẹnu wọn la máa fi mọ̀ wọ́n. Èyí tó bá present ara ẹ̀ bí ẹni yìí, ó yẹ kí nǹkan ọ̀rọ̀ iyì tẹnu ẹ̀ jáde.
kó jáde Látẹnu ẹ̀.
Bó tiẹ̀ ṣá ẹ tó nà ẹ́ láwùjọ, ó yẹ kó lè ṣe kíni, kó hùwà ọmọ tí Noah bí, èyí tá a pè ní ọmọlúwàbí. Gbogbo ọmọ Yorùbá ló jẹ́ ọmọlúwàbí. Ohun tó wá dùn mí jù nígbà tí mo gbọ́ program yẹn ní àárọ̀ yìí ni wípé, jọ̀ọ́ my sister, ènìyàn ni ẹ máa bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ ènìyàn mo fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́ tẹranko. Oh my God, ẹranko, nǹkan ẹranko ló lọ kà ní school. You have nothing to do with journalism. Tó bá dẹ̀ fẹ́ sí journalism, wàá lọ ka àwọn courses journalism. Ènìyàn máa bá mi sọ̀rọ̀ jàre, kó fẹ́ ẹranko ńlẹ̀ is a very very ambiguous word.
Ó ti pè lẹ́ranko tán.
Yes, it's an ambiguous word lẹ́nu elder statesman, lẹ́nu senior special adviser.
Lórí TV.
Kí ló fẹ́ sọ? Òun fúnra ẹ̀ ò mọ̀ pé òun ti yẹ̀yẹ́ ara òun, ó ti bà reputation ara ẹ̀ jẹ́ pẹ̀lú irú àwọn ọ̀rọ̀ tó jáde níbẹ̀ yẹn. Reuben Abati ló sọ̀rọ̀ sí èyí tí ṣe Wike, ó dẹ̀ jẹ́ kí ó yànnàná ẹ̀. Kò sí gbogbo àwọn tó jẹ́ pé ọ̀gá tó jẹ́ ọ̀gá fún Wike tí Wike ò tí yẹ̀yẹ́ yẹ̀yẹ́ ẹ̀. Ó yẹ̀yẹ́ Ọ̀dìlé, ó yẹ̀yẹ́ kí lorúkọ ẹ̀? Mo gbàgbọ́ orúkọ máa nìyí, tí a bá ń sọ̀rọ̀ lọ màá rántí orúkọ ẹ̀, tó jẹ́ former governor Amaechi ní Rivers State. Kò sí wọn tí ò yẹ̀yẹ́ ẹ̀, torí pé kí ni bí Wike ṣe ṣẹnu jìgbàjìgbà bẹ́ẹ̀ náà lórí, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Ó dàbí prophecy kan tí mo give ní ìjẹ́rin ní bíbá yìí pé kí alàgbà Tinubu kó ṣọ́ra fún Wike, bí mo ṣe sọ fún nígbà yẹn wípé kó ṣọ́ra fún Rufai, ìyẹn El Rufai ti Kaduna, torí pé kí ni, ọlọ́tẹ̀ ni wọ́n. Tó bá tákòókò, Ẹ rí bí èyí tí ṣe Wike ṣe máa yẹ̀yẹ́ alàgbà Tinubu tó bá yá, torí pé ó ń rí jẹ́ ń sìn, ebi ò pa, ó rí ipò kan dìmú sìn, òun ló jẹ́ kó wà reckless in his yarning nípa ọ̀rọ̀ sísọ. Kò mọ̀ pọ́rọ̀ kan wà tá a kì í sọ tó jù ú lẹ́nu lọ. So táwọn èèyàn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n bá rí wípé wá ìwà àìlọ́gbọ́n lélẹ́yìí, ó kàwé kò ka ọgbọ́n, tó bá wá ń sọ to correct him, kì í ṣe wípé kó wá ṣe kí Lérè Ọláyínká wá dìde, kó náà tó wá pa fira ẹ̀ sínú ipò àìlọ́gbọ́n, ipò àìlọ́wọ̀ lára. Tó bá yẹ pé kì í ṣe ọmọ Yorùbá ni, kò ní dùn mí. Bó bá jẹ́ Ìgbò ni tàbí àwọn ará wọn lọ́hùn ni, màá ní àwọn ará wọn ni. Tó bá wá fi yín ṣe special adviser, ẹ wo Fẹ́mi nígbà yẹn lọ́hùn, special adviser fún Buhari, ìyẹn náà wá sí national television, amis yan asọ̀sọ́kúsọ, adẹ̀báwí asọ̀rọ̀ sí, kò torí ẹ̀ pé àwọn èèyàn lẹ́ranko. Lérè Ọláyínká James, òun ló wá pe Rufai lẹ́ranko láàárọ̀ yìí lójú national TV. Ta ló rò pé òun bú? They are doing all these things to clamp down on those that are outspoken. Àwọn tó ń fa ìṣedédé wọn hàn wọ́n pé wá ibi tẹ́ ṣe dé yìí ó wrong, ẹ ṣàtúnṣe ẹ̀. Ìyà ń jẹ ìlú, ẹ̀ ń construct ojú ọ̀nà àrí 30 kilometre tí alàgbà Tinubu lọ commission lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. In 2 years, in 2 years, kí federal government construct 30 kilometre in 2 years. Wọ́n dẹ̀ wá call for celebration. Wọ́n lọ sí other country kó wo bọ́n ṣe ń ṣe níbẹ̀. Ẹ dẹ̀ ń travel lọ, ẹ̀ ń lọ, ẹ̀ ń dé, ẹ̀ ń lọ, ẹ̀ ń dé, ẹ̀ ń lọ, ẹ̀ ń dé. Ẹ̀ rí bó ṣe ń ṣèjọba, ẹ̀ rí bó ṣe ń ṣe gbogbo project wọ́n ṣe. Ẹ wá ṣe 30 kilometre. No wonder tíjọba Nàìjíríà fi kíni tó fi more than 20 years tó fi construct ọ̀nà láti Èkó lọ sí Ìbàdàn. Ó dá indicate wípé wo political sabotage tó máa wọlé yìí nìyẹn. Ẹ fẹ́ bí pàlú, ẹ dẹ̀ tún ní gut láti sọ pé ẹ wá celebrate 30 kilometre. Ẹnikẹ́ni tó bá ti wá sọ̀rọ̀, you will clamp down on them, clamp down on them. Òun ló fa gbogbo eléyìí tí ẹ tẹ́ pè ní senior special adviser. Kí ló fẹ́ advice ń sìn? Ṣé kí ló fẹ́? Even primary school students I understand wípé kò sí kankan lọ́pọ̀lọpọ̀ alàgbà yẹn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó sọ jáde níbẹ̀ yẹn sí ètí ṣe ọ̀dọ́mọkùnrin yẹn ṣe understand iṣẹ́ tí Òsèǹní ṣe. Òun tó pera ẹ̀ ní special adviser kò ṣèdá mẹ́wàá ẹ̀. When I heard him talking pé kíní animal ló lọ study, is it a zoology or whatever or botany, whatever, mi mọ̀ èyí tó lọ study lẹ́ẹ̀kan, torí mo listen sí program yẹn tó sọ pé ẹranko ni kó lọ́wọ́ bá sọ̀rọ̀, kó má bá wá ènìyàn sọ̀rọ̀. Kò sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lọ́run ti lo Òsẹ́nì fún, Òsẹ́nì Rufai tọ́lọ́run ti lò fún lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣàtúnṣe ẹ̀. Níbo làwọn wà? Kọ́ ń gbé qualification tí wọ́n jáde. Èmi tí mo ń sọ̀rọ̀, tí mo sì jọ́ pé mo lè present qualification tèmi as a BSc holder in physics in university, from University of Lagos. Káwọn náà ń gbé tí wọ́n jáde káwọ́. So ṣẹbẹ́ mi ni mò ń ṣe, mò ń sọ̀rọ̀ Ọlọ́run lé nìyí. Ṣẹbẹ́ mi lọ́lọ́run pè é sí láti mount pulpit ń sìn, láti mú ọ̀rọ̀ ìyànjú àti èyí tí ṣàtúnṣe wá sínú ayé àwọn ènìyàn. Yes, ohun tó kù díẹ̀ káàtó ni kó o pè é tí ṣe ẹnì kejì rẹ lẹ́ranko lójú national TV. Ara ẹ ló bùkù, kì í ṣòsínì ló bùkù. It's what it tells us who you are. It tells us the kind of what ènìyàn tẹ́ ń bá rìn. Fi ọ̀rẹ́ ẹ hàn mí kí n mọ orú ènìyàn tó jẹ́. Alọ́gàá ẹni tó ṣe senior adviser fún alọ́ ó mìsíyàn, ó sọ̀sọ̀kúsọ sáwọn ọ̀gá iwájú ẹ̀. Nǹkan tó fi kọ́ wọn náà nìyẹn náà, òun ló gbé jáde yìí sí. Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ program rẹ̀ láàárọ̀ yìí, and ó indicate irú àwọn tó ń ṣèjọba fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun la rí wọ̀nyí. Ìjọba tí wọ́n ń ṣe fún wa, òun la rí wọ̀nyí.
Òun ló ti bí ọ̀rọ̀ ẹnu wọn jáde sí àwọn èyí tí ṣe ìlú tí àwọn ìlú ń gbọ́, tó mọ irú ènìyàn tó jẹ́. Ta ló ń bá rìn? Ta ló ń bá ṣe? Àwọn tó ń bá rìn, àwọn tó ń bá ṣe, àwọn náà ló depict irú ènìyàn tó jẹ́ àti nǹkan tó gbé jáde lẹ́nu ẹ̀. Ìbátẹ̀sí fọgbọ́n ṣe kó kí àkùkọ ẹ̀ kọ kékeré ké kó fi hùn sínú ńgbà tó bá kúrò lójú national television, kó wá sọ pé, "Àá, ọ̀rẹ́, bó ṣe present ọ̀rọ̀ yẹn, ó wrong now, kò yẹ kó sọ bó ṣe kò yẹ bẹ́ẹ̀." Nísìnyí wọ́n fẹ́ lọ defend Wike. Wike tó jẹ́ pé kí ni gbogbo ohun tó kí everybody lọ ṣé kí ni kó lọ sọgbẹ́ jẹ́ mọ́wọ́, nítorí wípé orílẹ̀-èdè yìí, ẹ ti bàjẹ́, ẹ̀yin fúnra yín lẹ bàjẹ́, ẹ sì tí ì dẹ́kun ìbàjẹ́, ẹ̀ ń bàjẹ́ sí ni lójoojúmọ́. Ìbádára kẹ́ change, ìbádára kẹ́ mọ̀ tẹ́ ń ṣe, torí wípé kí ni ojú gbogbo ń wò yín o. All eyes are on you, especially ẹ̀yin tẹ́ ń ṣèjọba APC lọ lọ́wọ́lọ́wọ́. All eyes are on you in the global world. Wàá sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sí òtẹ́ lè ṣe pamọ́ níbẹ̀. Ibikíbi tẹ́ lè ṣe pamọ́ sí, Ọlọ́run máa fi gbogbo ẹ̀ hàn pátápátá. Àwọn tó ń yàn sípò nìyẹn o láti máa ṣèjọba Nàìjíríà. Àwọn ọ̀rọ̀ àlùfànṣá. The book of Ephesians, Ephesians chapter 4 verse 29, only do not allow any corrupt communication to proceed out of your mouth, but èyí tó ń kọ́ èèyàn lẹ́kọ̀ọ́ tí àwọn ènìyàn máa gbọ́, tínú wọn máa dùn, tí wọ́n máa yí padà sí Ọlọ́run, òun ló yẹ kó ti ẹnu wọn jáde. Ṣùgbọ́n I'm very, I'm very disappointed in this man. Very, very disappointed in Lere Olayinka James. Very, very disappointed.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Listen to him calling his woman fellow human being. Máa yẹn tó sọ pé Abat is our colleague, a gbọ́dọ̀ lè stand fún. I'm very sure tó bá jẹ́ òun, ó máa panu mọ́ ni. Kò ní lè stand fún colleague ẹ̀ pẹ̀lú irú àwọn ọ̀rọ̀ àlùfànṣá tó tẹnu ẹ̀jẹ̀ láàárọ̀ yìí. And they will call themselves human entity. Ó jọ mí lójú gan, ó jọ mí lójú gan. And ẹni tí èèyàn ń bá wí ni, ẹni tí èèyàn ń bá wí ni. Àmọ́ mo fẹ́ kí àwọn tó wà ṣáájú ẹ̀ tó jẹ́ senior fún kàn pé kàn call ẹ̀ to order. Tí àwọn aráàlú bá lè call ẹ̀ to order, tó bá fi ẹ lọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run á call ẹ̀ to order. Àwọn kan ti sọrú ẹ̀, wọ́n ti lọ. Ó wá ní ìwọ náà á tún lọ tó bá yá. Bó ṣe rí nìyẹn. So ṣùgbọ́n kókó tó bá tẹnu ẹ jáde, jẹ́ kó jẹ́ a seasoned words that could motivate other and edify them. So bí ìyẹn ṣe rí nìyẹn. Ẹ mọ fi àkókò yìí apologize on his behalf, either he takes it or not, to Rufai Oseni. Àwọn ọ̀rọ̀ yẹn kò ń ṣe tiẹ̀ o. You are doing your job. Anything that has to do with national issue, you handle it with perfect care. We say kudos to you. We know your type. Ẹ ń ṣe jẹgúdújẹrá, ẹ jẹ́ ń di màdàrú, ẹ hùwàkúwà, ẹ ṣẹṣẹkúṣe. Àwọn lẹ̀rú ń bà because they are doing it. Wọ́n fẹ́ kéèyàn sọ̀rọ̀. Òun lè rí ni they don't want, they want to clamp down on you so that you will not be able to speak it out. All their ill-fatedness, àwọn ìwà àìwà bí Ọlọ́run, ọ̀nà ọ̀fẹ́ ká sọ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀ kò sínú yín tí ò ṣe kíni, tí ò jàjẹ́ bá run nínú ipò àtàyè tó bá yà yín sí, ẹ fọmọlúwàbí ṣe. Mo gbọ́ pé ó ń sọ lẹ́kọ̀ọ́ pé ó lọ court, tó bá wádìí ẹ kúlẹ̀kúlẹ̀, kò sí bá dé ìbàjẹ́ kan sí ní símọ́ yín lórí nínú ti ṣe ràjìnà. Ẹ lọ ṣọ́ra yín, ẹ lọ ṣọ́ra yín gidi, ẹ ṣàtúnṣe ẹ̀. So bí ìyẹn ṣe rí nìyẹn, olóòtú.
Ẹ ṣé, bàbá.
Thank you.
Àjíǹde ara máa jẹ́ tiyín.
Àmín, bàbá ìyá mi.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa, níbi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ yín leléyìí, ẹ bá wa tẹ button subscribe yẹn àti kẹ́ dẹ̀ on your notification button, so anytime tí a bá ti rí gbogbo ọ̀rọ̀ báyìí, a máa máa jù síbẹ̀, ẹ dẹ̀ máa máa rí lóòrèkóòrè.
Kẹ́dẹ̀ máa bá wa share, kẹ́ máa bá wa subscribe sórí ẹ̀. Ẹ ṣeun. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé. Ah, bàbá, ẹ jọ̀ọ́, a máa fẹ́ béèrè ọ̀rọ̀ yìí. A ní irú Kìrìsìtẹ́nì kọ sí ọdún Eid Mubarak yìí.
Ọ ẹ ṣe, olóòtú. Ìhà tí èmi kọ sí, mi lè sọ tẹlòmíràn. Ìhà mímọ́, ìhà tó pé ni, ìhà tó sì yẹ ni, tó yẹ ọmọlúwàbí láti kọ sí, torí ohun tí wọ́n ń ṣe is a blessed celebration. Blessed what?
Celebration.
Eid means celebration. Mubarak means blessed. And so ẹni tó bá rí nǹkan tó dáa tínú ẹ̀ ò dùn, ó dìgbà tó bá dọ̀run kó tó yọ. Bí wọ́n ṣe ń celebrate, lèmi náà ń celebrate pẹ̀lú wọn. Àwọn neighbor mi gbé rice wá fún mi láàárọ̀ yìí. In fact, òun ni mo fi jẹ oúnjẹ àárọ̀ pẹ̀lú ẹran àtẹja gidigidi lórí ẹ̀. Mo bá wọn yọ̀ pé mo sì kí wọn kú ọdún. Ẹ̀yin ará mi ní ẹ̀sìn kejì tí mú mi ní òdodo lọ́hùn-ún, mo kí yín pé happy Eid Mubarak celebration yìí o.
Mubarak.
Lórúkọ Jésù, yóò máa jó wa ṣe o.
Àmín.
A wà ní sí ọdún kan tá ò ní lè ṣe o.
Àmín.
Ah, ẹ kú ọdún o, ẹ kú ìyèdún o. Ah, èmi Prophet Akíngbòlógbé nínú ìjọ Celestial, mo kí yín kú ọdún o, àṣèyí ṣàmọ́dún o. Bí ìyẹn ṣe rí nìyẹn, olóòtú.
Bàbá.
Mi ò mọ ìhà tí àwọn ẹlòmíràn kọ sí o, ṣùgbọ́n ìhà tí èmi kọ sí ni mo sọ fún yín yìí. Ilé ayé la ti bá. Ẹgbọ́n tí mo sọ, ilé ayé la ti bá ẹ̀sìn. Olúkúlùkù wá ṣe kí ni, ó wá gbà nígbàkúgbà. Ohun tó yẹ ká fi ètí ṣe kí ni, ká fọmọlúwàbí gbà, ká sì fọmọlúwàbí ṣe. Ẹlòmíì mú kí ni, ó mú ẹ̀tanú ilé bàbá ẹ̀, ó mú wọnú ẹ̀. Olúkúlùkù wá gbé placard, "Tèmi ni Jésù, tèmi ni Ibrahim, tèmi ni Jésù ní tèmi," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. It's funny bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn kan, ilé ayé náà bá ẹ̀sìn, ilé ayé la lè máa fi ẹ̀sìn sílẹ̀ sí. In as much as human entity will still remain on earth, a máa fi ayé sílẹ̀, a máa fi ẹ̀sìn sílẹ̀ fàyè ni. Ṣé ìwọ tó wá gbé placard tó ní Jésù ní tiẹ̀, ẹ tó ní àmọ́ ẹ kí náà pé ti ọ̀dà ẹ̀sìn wa kejì, àbáláyé ní tiẹ̀, olúworogbo ọmọ ẹ̀là òun ní tiẹ̀, ti mú Ibrahim ní tèmi, Mohammed ní tèmi, tí ẹ wá ṣe kí ni, tẹ fi ẹ̀sìn tẹ fi ń da ayé rú, Ẹ lọ ṣọ́ra yín.
Ayé rú.
Ọjọ́ kan ń bọ̀ tẹ́ ò rẹ́ sì tẹ́ ẹ̀ ní lè ṣe mọ́. Ìgbà kan ń bọ̀ tẹ́ ó dúró níwájú ìtẹ́ Ọlọ́run, táwọn máa sọ fún mi pé báyìí ló ṣe nínú ayé, báyìí ló ṣe nínú ayé, báyìí ló ṣe nínú ayé. Síbẹ̀ náà, ẹ̀sìn ẹ ò pé. Ọlọ́run sọ fún Abrahamu, ó ní lọ sìn mí kí o sì ṣe kí ni, kí o sì pé. Ìwọ tó ń tiẹ̀ tanú fọ́mọnìkejì ẹ, ẹ̀sìn ẹ ò pé. Ìwọ tó ń fẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn bọ́mọnìkejì jẹ́, ẹ̀sìn ẹ ò pé. Ìwọ tó ń fọ̀rọ̀ kẹ́lẹ́ báyé ọmọnìkejì jẹ́, kọ́rẹ́ ẹ má ti yọ níbi tó jìnnà, o ti ń wò bọ̀ àti wọ àtàwọn tó jókòó, ẹ ti parí ẹ̀, ẹ ti ba yé ẹ̀jẹ̀ tó kó tó débí. Tó bá yá sí, o gbé placard, oníwọ̀ ni ìwọ ni múmìnì, oníwọ̀ ni Kírísítẹ́nì, ọmọlẹ́yìn Jésù. Bó o bá wò ó wípé kò tọ́, àwa máa sọ fún yín pé ohun tí kò tọ́ ni. Ẹ má fọ̀rọ̀ kẹ́lẹ́ ba ènìyàn jẹ́, ẹ má ba yé ènìyàn jẹ́ nínú ẹ̀sìn. Ẹ má gbẹ́sìn lérí jù kẹ́sì kínní kẹsẹ̀ fọlọ́run, kẹsẹ̀ sí Kristi Jésù. Ọ̀pọ̀ nínú yín ló pe Jésù tí ò mọ Jésù. Nígbà tí babaláwo mi bá wọnú ìjọba ọ̀run, wòlíì mi á ṣe kínní, a máa gún àṣetìtì nínú iná along the line. So these are the things mo fà àkókò yìí rọ̀ yín. Gbogbo ẹ̀yin tó ti gba wèrè mẹ́sìn, ẹ jọ̀ọ́, ẹ lọ sọ pé jẹ́mọ́wọ́ kẹ́ ṣe jẹ́jẹ́. Kò sí ẹ̀sìn tó wà tá a bá ti ń pè ní ẹ̀sìn fún Ọlọ́run tí kìí ṣe tọlọ́run. Kìí ṣe kò sẹ́sìn kan tẹ́ ṣe fẹ́ṣù. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ṣẹ̀sìn fún èṣù, ẹ jáwọ́ kúrò níbẹ̀, ẹ lọ sin Ọlọ́run. Ọlọ́run ló tó sìn, Ọlọ́run tó sìn. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ẹ̀mí tẹ́ ó fi sin Ọlọ́run gbadé ìpàdé ògo.
Olúwa yóò fi fún yín.
Àmín.
Olóòtú.
Ẹ ṣé bàbá, ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ ìyànjú. Bàbá, mo máa ní ìbéèrè kan. Tèmi ò kí ń dú, kò kí ń yẹ̀ ní ìbéèrè kan àti bí méjì bí mẹ́ta. Ìbéèrè yìí ni ó lọ báyìí wípé, bàbá, lẹ́yìn òkè ọ̀run, ṣé a tún rí orí òkè míì tí Ọlọ́run tó máa ń sọ̀kalẹ̀ sí, tó máa ń gbọ́ àdúrà wa ọmọ ènìyàn?
Ẹ ṣe nínú ìwé mímọ́, ní ìgbà yẹn lọ́hùn, àwọn òkè kan wà tí irú òkè Olífì tí Ọlọ́run ti sọ pé kí Mósè wá pàdé òun. Ẹ kì í ṣe pé ó débẹ̀ torí Ọlọ́run Ọlọ́run sọ̀kalẹ̀ sórí òkè náà, ohùn Ọlọ́run ló gbọ́. Kò sì sí ibikíbi tí ènìyàn ti lè gbóhùn Ọlọ́run. Even nínú pẹpẹ Ọlọ́run alààyè, wàá gbóhùn Ọlọ́run. Now, òkè, oríṣiríṣi òkè la rí lẹ́ni tí ọ̀pọ̀lọpọ̀ ń lọ. Tí ẹ bá sì wò ó, àwọn nǹkan tó ń lọ ṣe nínú àwọn òkè wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tí ò tọ́ tí wọ́n ń ṣe. Ẹ̀rí pásítọ̀ míì, bàtà ẹsẹ̀ ti jẹ tán, ti ńlá pẹ̀lú òṣòdì kóòtù tó gbé wọ̀, ó lọ sí kíni, ó lóun lọ sórí òkè, ó lọ bo ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ lórí òkè lọ́hùn. A máa fi tibí, a máa kó tibí fún fàkàfíkì fàkà lókè lórí òkè náà ni. Ẹ wò ó, kò síbi tí Ọlọ́run ò sí o, ṣùgbọ́n àwọn ẹ pàdé wa, ẹ wá pàdé Ọlọ́run lórí òkè bí òkè Kàfàṣà, òkè Everest Mountain, òkè Kilimanjaro, gbogbo ẹ̀ pátápátá ìtànjẹ ni, àìníṣẹ́, àìníṣẹ́ àtàrówó fi ralẹ̀ kọ́lé sí kọ́lé ìjọsìn sí tọ́lọ́run bá pè yín. Ẹ bá sọ̀rọ̀ òkè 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 òkè, àwọn ẹlòmíín láwọn gbá kàbà gun òkè. Wọ́n gbá kàbà gòkè, wọ́n láwọn gòkè ẹ̀mí ọjọ́ 7, ọjọ́ 8, ọjọ́ 7, àwẹ̀ lásán ló gbà. Àwẹ̀, àwẹ̀, ẹja máa má ta, ẹ má jà tọ́ra wa jẹ, ẹ má jà tọ́ra wa jẹ. Èmi ló ń gòkè, inú ibi tó ti gòkè ọlọ́yà hallelujah, ẹ bá mi gbé ọkọ̀ ètí ìṣe ọbẹ̀ ata ẹgbẹ́ iṣẹ́ ẹgbẹ́ àti ètí ìṣe ọbẹ̀ ilá sí ẹgbẹ́ kan. Ẹ́ tọ́wọ́ ti rí pé ojú pa fúrí, ó gba ọbẹ̀ ata, ó dàálù pọ̀ mọ́ èyí tí ṣe ọbẹ̀ ńlá, ó gbẹ́ bàtí, ó jẹ yóò tẹ́kí, ó tún dàárọ̀ ọjọ́ kejì àti hallelujah, àwa rojú kókókó ìmẹ̀ tó rán wọn lókè eégún, òkè kókè wo lẹ́gùn.
Bàbá, òkè ẹ̀mí mà ní.
Òkè ẹ̀mí wo nìyẹn? Òkè ẹ̀mí yẹn dà? Òkè ẹ̀mí yẹn dà? Òkè ẹ̀mí tẹ́lòmíì gùn, pàápàá nínú ìjọ mímọ́ tiwa, ìmíràn àgòkè ẹ̀mí á fi dàjọ́ rú. Ìmí àgòkè ẹ̀mí, you see the crowd will come. Ńgbà tí crowd yẹn bá dé, bóun náà bá ṣe ń sọ̀kalẹ̀ ni crowd yẹn tó ń sọ̀kalẹ̀ ń lọ bẹ́ẹ̀. Àkókò tó bá gòkè ẹ̀mí, tí ó gun òkè ẹ̀mí, tí ìjọ ní ìgbèrún, tí àlàáfíà wọnú ìjọ, tí ẹ gbàdúrà tàdúrà gbà, ohun tá à ń pè lókè ẹ̀mí nìyẹn. And gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí, kò sí èyí tó jìnnà sí kíni inú mímọ́. Hallelujah, àwa rojú kókókó.
Sí ọ, ta ló rán ẹ lókè?
Tínú ò bá mọ́ tó lẹ́tanú, wọ́n ti rí nígbà tí àwọn kan nígbà kan, ẹnìkan gòkè ẹ̀mí torí pé ó jọ̀rẹ́ ẹ̀, òun náà ṣe kíni, ó imitate, ó gòkè ẹ̀mí, wọ́n tẹ̀tẹ̀ fún wọn. Wọ́n wà lórí òkè ẹ̀mí kó tó di pé ẹ̀mí Ọlọ́run ṣe kíni, ó já èyí tó sínú wọn, ó já wọn bọ́ọ̀lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sè lára ara wọn láti inú òkè ẹ̀mí jáde wá. Sókè ẹ̀mí nìyẹn. Ìyẹn ní ti spiritual. Then ní ti physical, ẹlòmíì á gòkè, á go step tó ń ṣe sí òkè yẹn, ifá nígbà tó ń sọ pé ó gòkè rí, gòkè rí ọ̀run ni.
Wọ́n lọ fún 21 days. Àwọn míì máa ń lọ sí 21 days níbẹ̀ náà.
Ah, wọ́n lọ Ah, ó lágbára.
lórí òkè.
Hey, ẹ rí òkè ìbùkún, òkè ìfẹ́,
Òkè ẹ̀rìmọ̀.
Òkè ẹ̀rìmọ̀. Oh my God, ẹ ṣe ń tanra yín jẹ báyìí, ẹ̀yin ènìyàn. Òkè àtijẹ́ àti mú ní, ẹ má jà tọrọ wa jẹ. Irọ́ lẹ ń pa, èké lẹ ń ṣe. Èkùrọ́ kì í gba ènìyàn, ifá kì í gbẹ́bọ. Àtijẹ́ ọmọlẹ́fìn yín ni, àtijẹ́ ọmọlẹ́fìn yín ni. Àwọn tó dá òkè yìí lẹ́lẹ̀ ní good intention, ṣùgbọ́n many today have adulterated it. Ìmí àgbẹ̀ girlfriend ẹ̀ ọdún orí òkè, ibẹ̀ náà ti máa ní good communication. They will have good communicado níbẹ̀. Ẹ wo, ẹ má jà tọrọ wa jẹ. Kristi wípé èmi yóò há bá ìgbàgbọ́ láyé bí nígbà tí mo bá bọ́lá dé. So àwọn nǹkan wọ̀nyí, Ó pẹ̀lú àwọn kan tó it pisses me off. It pisses me off most of the time. Kò síbi tí Ọlọ́run ò ti lè gbàdúrà ènìyàn. Ẹ ké pe Ọlọ́run nínú kíni o, nínú ọkàn pípé àti ọkàn yíyẹ. Ọlọ́run á gbàdúrà yín. Stop moving here and there. Ọ̀lẹ ló ń ṣọ̀pọ̀lọpọ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ jíṣẹ́ Olúwa ló jọ̀lẹ. Irú èmi tó jókòó yìí, mo lóko kòkó, mo lóko ọ̀pẹ, mo lóko obì. Ẹnu ọjọ́ 3 yìí, mo rò pé ẹ bá mi lọlé nígbà tí mo lọ ra àwọn hectares of land yẹn tàbí fi bẹ̀rẹ̀ kí ni o, farming, animal husbandry, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Abẹ́ ẹ̀ bá wa débẹ̀ lọ́jọ́ yẹn, ẹ bá wa débẹ̀, olóòtú, ẹ̀yin àti nígbà tá a sì tẹ̀sí gbé jáde, mo wò ó lórí tẹlifíṣàn yín lọ́jọ́ yẹn lọ́hùn pé ẹ máa ṣe o. So iṣẹ́ ti bẹ̀rẹ̀ níbẹ̀ ní pẹrẹu ń sìn, iṣẹ́ ti ń lọ níbẹ̀. Ibẹ̀ làwọn kan máa jókòó sókè wọn náà. Òkè wo nìyẹn? Ẹbí apá ẹ̀ sẹ́lómi lára ẹlòmí adikini adikini adòpùrọ́ adòlè, all for the sake pé à ń lọ sórí òkè. My advice to them is, please return back home. Padà sílé. Ẹlòmíì ti wà lórí òkè látọdún 2 wá, kò sí nǹkan tó ń ṣe níbẹ̀. Gbogbo brain tí Ọlọ́run fún, òkè ló lọ kó sí, kòkó wá sílẹ̀ kó fi gbin nǹkan tí nǹkan kí nǹkan lè ṣe kíni, kí nǹkan lè hù, kó lè mú èsì jáde fún àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá jẹ. So my advice for them is what is they should come down, kó sọ̀kalẹ̀ wá, kó wá ṣe kíni, kó wá gbé irúgbìn, kó jẹ́ kí ìlú máa lọ síwájú sí. Olóòtú, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa yẹn. Ẹ máa bá wa like, ẹ dẹ̀ máa bá wa share, ẹ máa bá wa subscribe lọ sórí YouTube wa. Ẹ ṣeun o bàbá, ẹ bá wa súre fáwọn aráalé.
Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, gbàdúrà fáwọn ọmọ rẹ.
Àmín.
Gbogbo àwọn tó gbọ́ tó ṣègbọràn, Olúwa, mú wọn délé ògo.
Àmín.
Mú wọn délé ìlérí.
Àmín.
Jẹ́ kí irúgbìn ayọ̀ wọn jẹ́ kó so èso rere.
Àmín.
Kí ògo rẹ̀ kó di mímọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, lórúkọ Jésù, ẹ wọnú ògo tuntun.
Àmín.
Ayọ̀ ìgbàlà kó jẹ́ ìpín yín. Orílẹ̀-èdè náà tí à ń lọ, Olúwa yóò gbé wa débẹ̀ o.
Àmín.
Àní kú sọ́nà bí èéfín.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah ńlá kan o.
Hallelujah.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.